QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tí ó bá wà nínú ìṣòro kan, máa lọ fà jáde ńbẹ̀ láì tiẹ̀ béèrè kankan.
Bàbá.
Bó ṣe jẹ́ ni.
Bàbá.
Yà.
Ẹ lọ fààyè jáde kúrò ní ìṣòro, bó o lẹ ṣe fẹ́ mọ ibi tẹ́ni náà wà àti irú ìṣòro tó ní sà?
Pẹ̀lú ìjọba ti tẹ̀mí ẹ̀mí Ọlọ́run yẹn la fi sọ pé níwáṣẹ̀ orúkọ tá à ń pe Elédùmarè, òun ní Màrájì. Òyìnbó wá gbé pamọ́, wọ́n wá gbé kíni God lẹ̀, wọ́n gbé Tetragrammaton, wọ́n gbé Yahweh. Yahweh yẹn tẹ́ pé tí wọ́n bá pe Yahweh, ó lè má Yahweh rẹ̀ ní o. Wọ́n gbé oríṣiríṣi orúkọ áńgẹ́lì bẹ́ẹ̀. Ẹ wo tó ń ṣẹlẹ̀ sí wa ní gbogbo ara kúrò lé ẹ̀rí ẹnìkan ní Germany.
QHQHQH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé.
Ẹ̀rọ, ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o. OPP ó pọ̀ pa.
Ẹ pẹ̀tọ́ ó lágbára.
Bàbá Màrájì wà lórí ètò.
Láti Germany mo ti ń pè o.
Láti Germany.
Láti Germany mo ti ń pè o. Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá, bàbá lè yọ àwọn èèyàn kúrò nínú ìgbèkùn tán bá wà. Ká bá wa ti tọ̀rọ̀ Sunday Igboho, ọ̀rọ̀ Yorùbá Nation, ká bá wa gbàdúrà sí kí gbogbo ẹ lọ nírọ̀rùn. Bàbá ju Jésù lọ, bàbá ju Muhammed lọ yẹn, ẹ̀mi ò nígbàgbọ́ sí yẹn bọ̀ ọ̀rọ̀ tèmi nígbàgbọ́ sí ń sìn ní
QHQHQH Radio.
fún Yorùbá Nation, kí Yorùbá Nation bọ̀ sí.
Ìtí bàbá sọ ni pé ẹ bá ẹ̀yin ẹ tó bá fẹ́ káwọn ṣe nǹkan fóun máa kọ́kọ́ gbàgbọ́ nù gúrú nù Màrájì ni, àbí bàbá síbẹ̀ ni?
Wọ́n á dán Màrájì wò.
Wọ́n á dán Màrájì wò.
Wọ́n á dán Màrájì wò.
Báwo la ṣe lè dán Màrájì wò sà? Báwo la ṣe lè dán wò sà?
Báwo la ṣe máa dán Màrájì wò? Because kò yé yàn o.
Kí ni ipò ẹ̀ báyìí? Màrájì, kí ló ń ṣe nípa ẹ̀?
Bàbá, wọ́n ní báwo làwọn ṣe máa dán Màrájì wò? Wọ́n ní báwo làwọn ṣe máa dán Màrájì wò?
Máa sọ ní bí ẹni bá fẹ́ sùn, ló tó ń gbàdúrà pé Màrájì, ìṣe wo ni òjíṣẹ́ lásìkò yìí, nǹkan báyìí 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 tó lọ láàrin ilé kí ló tiẹ̀ lé ní dé Germany yìí gan?
Ẹ̀gbọ́n, ṣe gbọ́, wọ́n ní tó lé ní dé Germany yẹn, kẹ́ ẹ bí Màrájì lálẹ́ kẹ́ ẹ tó sùn o.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bíkíbi ìbàjẹ́ ní
Nǹkan tó lé mi dé Germany kí n béèrè lọ́wọ́ Màrájì.
Ẹni tí ò lọ́mọ bí ẹ jẹ́ pé kí ni ọmọ ń bá jà láàrin ilé, ìmọ́lẹ̀ dé o.
Ah, ẹ̀gbọ́n, ẹjọ́ ẹ fún alábọ̀ lọ́la o, àbí kílè nìyẹn ebó ni Monday. Wọ́n ní ìtò lé dé Germany gan ẹ ẹni Sunday, ìtò lé dé Germany gan pé ẹ bí Màrájì kẹ́ tó sùn lálẹ́, àbí ṣé tẹ́ sọ nìyẹn sà?
Bẹ́ẹ̀ ni.
Bàbá Màrájì, mo ní kàn bí Màrájì léèrè.
À á fún ilé sí lọ́la.
Ah, bàbá, wọ́n lọ máa fún alẹ́ sí lọ́la o. Mo jẹ́ láìpẹ́ gbọ́ yìí, ọ̀la yẹn gan mo fẹ́ kẹ́ fún alẹ́ sí so that a lè mọ bó ṣe jẹ́. Ẹjọ́, ẹ fún mi lẹ́sí o, ó wà very important o. Mo ní interest o, ẹjọ́ o, ó wà very important. Ẹ̀lú, ẹ̀ka ẹlẹ́sà.
Tí o bá ní àpẹẹrẹ
Ẹ káalẹ́, Wùmí láti Florida, yes.
Ah, ó tiẹ̀ ti dáa láti Florida. Bàbá, ará Florida mi tún ti wọlé láti Florida lamẹ́ríkà. Ẹ jọ, kí lẹ fẹ́ bá Satguru Maharaji sọ?
Mi ò ní fẹ́ rí wọn fín, bá ní kí n béèrè àwọn
Ẹ má rí wọn fín o, ẹ jọ̀ọ́, ẹ má rí wọn fín.
Irọ́, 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 irọ́.
Ẹ ṣeun.
Mo kàn ń rẹ́rìn látàárọ̀, mo kàn ń rẹ́rìn látàárọ̀.
Now, ẹ bàbá, ẹ má gbàgbé, wọ́n ní téèyàn bá lòdì fún àgbà kìkì dá.
Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Bàbá Satguru Maharaji, ẹni yìí ń bá yín sọ̀rọ̀, wọ́n làwọn fẹ́ béèrè kíní kan sà.
Ó yẹ kán béèrè.
Ó yá.
Ok. Daddy wa, ǹjẹ́ ẹni ẹmọjọ́ tẹ máa kú bọ̀, ṣé ẹmọjọ́ tẹ wá sáyé?
Wọ́n láwọn ò ní kú ni o, wọ́n láwọn ò ní kú rárá náà sọ o.
Mo fẹ́ bí wọ́n ní.
Ikú tí wọ́n kú kò lè jẹ́ ikú ayé. Ìgbẹ́ wọn bí mi.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
QH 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 Radio.
Òyìnbó ní 100 àbí 70 ní kíní nígbà tí wọ́n ti mú òtítọ́ kúrò láyé, when everybody máa kú ní 70 rárá, ọmọ ti change yẹn o.
Ah.
Ẹni bá fẹ́ gba màrájì gbọ́ yóò de yóò wà láyé 200, 250, ẹ̀ mọ̀ sọ bẹ́ẹ̀.
Bàbá, ẹ máa gbọ́ ná.
Today ní ọjọ́
Ẹ jẹ́ kí n mọ̀.
ọdún 2021.
Bàbá.
200 years.
Ẹ má bínú sà, ẹ má bínú sà. Ẹni bàbá yìí wọ́n ń béèrè ọ̀rọ̀ kan, ó yẹ tó continue ìbéèrè yín sà.
Nígbà kò sí.
Irọ́, irọ́, wọ́n ń béèrè, bàbá, wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín ni. Sàtúkú ẹ jẹ́ bá mi ó dàn díẹ̀. Wọ́n ń béèrè kankan lọ́wọ́ yín, wọ́n fẹ́ kẹ́ gbọ́rọ̀ yẹn sà.
Ok, ó ti yá.
Ó yá.
Daddy wa, ǹjẹ́ ẹ mọjọ́ tẹ wá sílé ayé? Ǹjẹ́ ẹ mọjọ́ tẹ wá sílé ayé sà?
Nínú ipò mi lẹ́nìí, mo rí i pé ẹ̀mí ni àkọ́bí Ọlọ́run ní ọjọ́ kìíní nì ló fi jẹ́ kí mo ṣe bẹ́ẹ̀ náà ní gbogbo ohun tó bá wá claim wọn nù, torí pé kò sẹ́ni tó lè dispute ẹ̀ fún iṣẹ́ tí wọ́n ń ṣe nísìnyí. Ìyẹn kọ́ ló yẹ kẹ́ máa rò. Màrájì, fún wa ní ìmọ̀, fún wa ní ìmọ̀. Ẹ má jẹ́ káwọn nǹkan tí ebi ń pa tára ò ṣe déédéé kó mọ̀. Ẹ má jẹ́ lo ọgbọ́n orí. Màrájì, fún wa ní ìmọ̀. Alábẹ̀ yìí dùn ẹ̀kọ́ wò náà.
Bàbá, ṣé pé káwọn èèyàn tọ́ ọbẹ̀ màrájì wò lẹ́ ń sọ?
Nǹkan tọ̀wò náà kó tó sọ̀rọ̀ màtó tọ̀wò.
Bóò náà ṣe wá fẹ́ tọ̀ wò sà? Báwo náà ṣe fẹ́ tọ̀ wò sà?
Wọ́n bá sọ̀rọ̀ nínú ẹ̀mí, ọba ẹ̀mí ni. Arínúróde.
Lọ́nà wo sà? Báwo la ṣe máa bá a sọ̀rọ̀ nú ẹ̀mí? Ṣé ẹ máa yọ sẹ́ni ẹ lójú oorun? Ṣé ẹ máa yọ sẹ́ni náà lójú oorun ni?
Ìbá ní a máa ń gbàdúrà, ẹ̀wọ̀n kì í gbàdúrà sí màrájì, èmi ọmọ ń kọ̀ máa di màrájì.
Bàbá ló kọjá ẹ̀mí àwọn. Wọ́n ló ti kọjá ẹ̀mí àwọn, àwọn òtí ẹ̀mọ́ táwọn fẹ́ sọ mọ́.
Mi ìgbọ́rọ̀ eléyìí rí.
Ah, ẹ bàbá, wọ́n làwọn ò gbọ́rú ẹ̀ rí o.
Jẹ́rí o, ṣe bẹ́ẹ̀ ṣe rí èmi gan, mi ò ní irú ẹ̀yìn báyìí rí o.
Ṣé ẹ bá mi bí wọn?
Wọ́n gbọ́ yín fúnra wọn.
Ọjọ́ tán wá sí, ṣé wọ́n mọ ọjọ́ tán wá sílé ayé? Ẹ bí wọn.
Wọ́n gbọ́ yín, àwọn náà gbọ́.
Ọjọ́ ogúnjọ́ oṣù kejìlá ọdún 1947.
Daddy, ṣe Ní gbólóhùn kan.
Ọjọ́ tí ọ̀kan tó.
Ní gbólóhùn kan.
QH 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 Radio. From Accra.
Ṣé ẹ mọ ọjọ́ tẹ wá sílé ayé?
20th December 1947, the day of the eclipse of the sun. Ọjọ́ yìí wọ́n bí mi inú ara báyìí.
Ẹ sà, ṣé ọmọ èèyàn ló
Ah, wọ́n fẹ́ béèrè, bàbá yẹn fẹ́ béèrè ẹ̀wọ̀n tó fẹ́ béèrè sà, ó ti wọlé síbí. Wọ́n fẹ́ béèrè pé ṣé èèyàn ló bí yín àbí báwo lẹ ṣe délé ayé gan ní táwọn fẹ́ fàyọ̀ nìyẹn pé nínú ìtàn pé.
Jésù gan yẹn ló bí. Ànábì Muhammad sọ́dọ̀ yẹn ló bí wọn.
Bàbá, daddy yín kan àti mummy yín.
Gbogbo wọn ni Bàbá lọ ní 1967.
Àwọn kú.
Nígbà tí mo dé sí Ìbàdàn lẹ́yìn ìgbà tí mo gba knowledge ní July 17, 1980, mo wá bá màmá sọ, mo ní màmá náà, iṣẹ́ ti dé báyìí o, báwo la ṣe fẹ́ ṣe? Á lóun ready o láti di ọmọdé olókè bóyá ló bá lọ. Nísìnyí wọ́n tún bí nínú ara báyìí, ó tiẹ̀ ti di graduate biochemist ń bẹ lẹ́kọ̀ọ́ báyìí. Ó ti wà báyìí, tẹ́ bá rí bí màmá gan ni. Kò ṣeé sọ síta ní.
Ẹ daddy, ṣé ìtẹ̀ ń sọ ni pé daddy yìí ti
Màrájì, má ṣe màrájì.
Ah, Maraji, ẹ má bínú. Ṣé yẹn lè dọ̀bálẹ̀ fún yín sà? Ṣé yẹn lè dọ̀bálẹ̀ fún yín?
Ẹ má dọ̀ bá lẹ̀.
Ká báwo lè dọ̀bálẹ̀?
Àbájọ ti délé ní ọ̀fẹ́ fún yín agbára lẹ́yìn.
Ah,
Agbára pẹ́ẹ́kà àláfíà wà ń bẹ, owó wà ń bẹ, oúnjẹ wà ń bẹ, àkẹ́ni.
agbára dé. Ẹ rí nǹkan ẹ wẹ́nu.
Ìbàjẹ́ kọ́bọ̀kọ́bọ̀ àníṣe kó bá da náà ni ara wa ni.
OPP ó pọ̀ pa. Bàbá, ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ṣé ẹ̀ tí ìgbàgbára tí daddy yìí fi kú ni?
Ẹ bẹ́ẹ̀ ni. In fact, wọ́n sọ fún mi pé tí wọ́n bá ti kú, mi ò gbọ́dọ̀ lọ síbi òkú wọn.
Ok.
Bí ṣe jókòó èmi ò kí lọ síbi tí èèyàn bá kú. Torí pé kí ni wọ́n máa ń pè ní stupid mistake, stupid mistake ní kú.
Ṣùgbọ́n bàbá, stupid mistake ni kú. Ok. Ẹ èmi ò tiẹ̀
Hello.
Àìnífẹ̀ẹ́ mi ló kù.
sá.
Hello.
Àìnífẹ̀ẹ́ mi, ojú kòkòrò, èmi náà fẹ́ mú ká.
Ojú kòkòrò. Ah,
Hello.
Ẹ má dá níbo wọ́n mọ́tò ẹ̀.
OPP ó pọ̀ pa. Ta ló sọ pé kò pọ̀ kẹ̀? Ẹ̀lú, ẹ kalẹ́ o.
Hello.
Ẹ kalẹ́ sà.
Ẹ káalẹ́ o. Yes sir.
Ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
À ń pè láti Côte d'Ivoire.
Látàbíjan ará Kódòbúà náà ti wọlé. Bàbá, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀.
N'est-ce pas français?
Hello.
Ah, bàbá tó bàbá ń gbọ́ yín.
Hello. Bàbá, ẹ dákun, ẹ bá ń bi bàbá léèrè. Ẹ dákun, ẹ bá bi wọ́n léèrè pé ṣé àwọn ni wọ́n dá ìyá wọn àti bàbá wọn?
Ah,
Àkọ́kọ́ nù náà.
Lẹ́ni wọ́n ń júbà fún mi níbi kí wọ́n wà, wọ́n ń jó ni, wọ́n ń jó ni pé ha sọ ọmọ wa ní ìmọ́lẹ̀ ayé báyìí o, ìmọ́lẹ̀ ayọ̀ ti dé.
ah, ah, ah. Bàbá, ìtàn sọ ni pé
Dọ̀ lẹ́nu lẹ́yìn.
wọ́n ní mọ́mì yín àti daddy yín, ẹ jẹ́ àbíkọ́ bóyá kẹ́yìn kẹ́kẹ́ straight béèrè yẹn, wọ́n fẹ́ sọ pé ta ló dá mọ́mì yín àti daddy yín làwọn fẹ́ béèrè gan. Ta ló dá wọn?
Màrájì ló dá wọn, Màrájì ló dá wọn, Ọlọ́run Màrájì ló dá wọn.
Màrájì èwo? Ṣé lè tẹ́ gbà ní, ṣé lè tẹ́ gbà níbi tẹ́ lọ àbẹ́yìn?
No, ẹ mọ̀ ń sọ pé ní
QH, QH, QH Radio.
káyé tó bẹ̀rẹ̀, Màrájì ní orúkọ Ọlọ́run. Òyìnbó gbé yẹn fún wa ni wọ́n bá ṣe ìwé fún wa, wọ́n gbé kíní fún mi ìrọ̀lẹ́. Màrájì ní orúkọ Ọlọ́run tó ti wà yẹn ló fà pé ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá porúkọ ẹ nídìí láti wá bá mi, kò sí ìṣòro náà yóò kúrò ní kíá.
Ah, ta ló sọ pé kò pọ̀ kẹ̀?
Ah, kódà irú ẹjọ́ sà, ẹ wò, kò sí ṣòro náà. Ẹ dákun, ẹ bá mi sọ fún bàbá wípé títí ọ̀la àárọ̀ ọ̀la èmi nídìí owó, ṣé fàlàwà náà nídìí owó.
Ẹ wá máa gbọ́.
Wípé ẹkún bárájí ọ̀sán kọ́kọ́ bá mi gbé owó jáde kí n pè wọ́n.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ wo nǹkan, ẹ wò ó. Ṣé owó lẹ́yìn sáà ń fẹ́ báyìí?
Mọ̀ ń gbọ́ yín.
Ẹ ń fẹ́ sífà.
Ẹ wọ́n bá ń wówó náà, wọ́n bá wá ṣé fàlà lọ́lọ́nà ká lè gbà pé tòótọ́ màrájì ń bẹ.
Bàbá ti sọ pé ẹ máa gbọ́. Ẹ lò ó.
Mọ̀ ń gbọ́ yín sà.
Ẹ̀yin fúnra ara yín kẹ́ tó béèrè owó lọ Màrájì. Màrájì ti fi condition sílẹ̀. Ṣé kẹ́ tó sùn lálẹ́ ṣe máa pípé Màrájì?
Ah, Ọlọ́run lè jẹ́ kú mẹ́sẹ̀.
Ẹ lè rówó dẹ̀ níbo lẹ jẹ́ fẹ́ rówó Màrájì?
Ẹ jẹ́ fowó lẹ̀, fowó lẹ̀ ń gbà náà.
Ẹ̀yà ẹ̀já filẹ̀, ẹ̀já filẹ̀, ẹ̀já gbàgbé.
Ẹ jẹ́ fowó lẹ̀.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀jọ̀ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat. Wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana. Tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
QH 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 Radio.
Ṣé mo right?
Ẹ̀rọ ìṣòro Ẹ̀mí ló ṣe pàtàkì.
Àbí?
Tí ẹ bá ní ẹ̀mí, owó àwọlé dé. Ẹ̀wọ̀n tó ń lọ ní Nàìjíríà.
Ẹ tí o bá ti lẹ́mìí màrájì, o ò lẹ́mìí màrájì, ò dẹ̀ wá owó màrájì, àbí o fẹ́ gbowó màrájì, o dẹ̀ gbọ́.
Tí ẹ máa ṣe biribiri tí ẹ ṣe lẹ́ni, orí ọ̀fẹ́ ni kò ní tán bẹ̀ fún yín o.
Àmín o, àmín o. I know Satguru Maharaji for over 3 decades. He has been saying the same thing. Ẹnìkan lòun ti mọ̀ yín ti pẹ́. Ó lóun ti ẹ̀ ń retí pé bóyá ẹ̀jẹ̀ ti máa sàárẹ̀ tẹ́ máa wà lọ́sípítù àbí tán máa dè yín mọ́lẹ̀. Ó ní but the same thing náà lẹ́ ń sọ láti gbà yẹn. Nǹkan kò dẹ̀ ṣẹlẹ̀ sí yín.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run gan mọ̀ kó sùúrù.
Gbogbo ìṣòro kí ẹ níwájú wa ní kọ̀ọ̀kan la máa yọ kúrò. Ẹni bí tí ò ní jẹ́ kí ká má rìn, ká má jẹ, ká má mú, bóyá ní Nàìjíríà ni, bóyá ní Ghana ni, bóyá ní Ivory Coast ni, gbogbo la máa yọ kúrò bí yọ bá a ṣe yọ yìí.
Ẹ̀lú ẹ̀ kúrọ̀ lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá ń sọ, á ti gbà pé àwọn Ọlọ́run wá sáyé, àwọn ni bàbá Jésù.
Ẹ má bú bàbá o, ẹ má bú bàbá o.
Àbú wọn, Àbú wọn.
Ẹ ṣeun.
Àbú wọn. Gẹ́gẹ́ bí agbára tí wọ́n ní, kí wọ́n sọ ọjọ́ tí àwọn DSS kó ní bàbá wa ṣe Sunday Igboho, kí wọ́n sọ ọjọ́ tó máa fi wọ́n lẹ̀, kí wọ́n sọ ọjọ́ tó máa jáde fún wa, gẹ́gẹ́ bí agbára tí wọ́n ní.
Ṣe rí gbogbo tó ń lọ ni, ẹ jẹ́ ká fi ìyẹn sí ọwọ́ Màrájì.
Màrájì náà ni bàbá padà sí.
pé wọ́n ní Gbogbo nǹkan kọ́ là ń sọ síta, gbogbo aṣọ kọ́ là ń sá síta. Ìjà tí ń bẹ ńlẹ̀ yìí, ìjà pé kí ni àmọ́.
Ẹ bá jayé fún mi ọ̀kadà o.
Ẹ mà ti wọlé, àbí ta ló tún jayé rẹ̀?
Ẹ ló ẹ rọra o.
Ẹ wo, àwa nìyẹn o.
Ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ mà kúrọ̀ lẹ́sà.
Ẹ kú àlejò lónìí. Ẹ lákùn, mo fẹ́ bi Saguru ní ọ̀rọ̀ kan ni.
Ó yá, ẹ sábà bú Màrájì, ǹdẹ́ mi sọ nìyẹn. Ẹ má bú Màrájì.
Mo fẹ́ bi ẹ.
Ẹ má bú Màrájì.
Mo ní mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan láyé ìjẹ́ bú Màrájì à níwọ̀n bú Màrájì à, ẹni tí èsẹ̀gbẹ́ ànábì àdára, tí èsẹ̀gbẹ́ ànábì kankan, èmi tí mo wá jẹ́ èèyàn wà bú yìí tó bẹ́ẹ̀.
Wọ́n ní wọn tiẹ̀ kì í bójìṣẹ́ ńlá.
Mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Bẹ́ẹ̀ni, ẹ kò sẹ́ni tó lè gbà ẹ.
Wọn tiẹ̀ kì í bójìṣẹ́ ńlá gan.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ wọn ni.
Ó yá.
Bẹ́ẹ̀ni.
Ẹ bí Saguru ṣe wà yẹn, ṣe mọ̀ pé àwa tá a jẹ́ ọmọ kéékèèké yìí, kò yẹ kí wọ́n máa tàn wá, ó yẹ kí wọ́n máa encourage wa ni.
Yes.
Nígbà tí Sunday Igboho tó rí wọn gẹ́gẹ́ bí aṣíwájú, tó dẹ̀ gbà fún wọn, tó wá bá wọn, kí ni ipa tí àwọn kó dẹ̀ níjọ́ tí DSS lọlé rẹ̀? Kí ni Saguru ń wò lẹ́ni tó gbà fún un tó fi wá di pé Sunday Igboho ń bẹnu problem nísìn, which means Saguru kàn fẹ́ fi wá sínú problem?
Irọ́, kò yẹ. Hello, hello, mi ní fàyè gba bẹ́ẹ̀ ṣe conclude yẹn. Ìbéèrè lẹ máa mú wá, ẹ má conclude.
Ok, ayé tí conclude. Ok, ìbéèrè ni, ẹ bá mi bí Saguru bẹ́ẹ̀.
Bàbá ti sọ̀rọ̀ yẹn lẹ́bọ̀, mi fẹ́ sọ. Bàbá, ṣé ẹ gbọ́ nǹkan tẹ́ sọ? Ṣé ẹ gbọ́ ìbéèrè wọn?
Gbogbo èèyàn ló ń lọ sí motor park láti wọ mọ́tò. Ṣọ́yọ̀ mi bí Màrájì náà ṣe rí nù. Ẹnikẹ́ni tó bá wọlé dé, àá gbàdúrà fún wọn, àá gbàdúrà fún everybody. So ó wá kù sí olúkúlùkù iṣẹ́ tó ń lu ẹ̀ ń ṣe. A máa rí pé iṣẹ́ tí Sunday ń ṣe nípa pé kí ni jíjẹ ṣiṣẹ́ ó jáde ní pé ha.
A Tuntun àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀jọ̀ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
QH, QH, QH Radio.
Dókítà kan olóko, àwọn kan dẹ̀ wọ́n bẹ̀ lọ, wọ́n dẹ̀ kó gbogbo nǹkan tí ń bẹ ń bẹ̀. Wọ́n á lọ pé kóun lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ o, ẹni ẹ̀wọ̀n ni wọ́n mú, wọ́n ní wọ́n tún wọ́n béèrè pé wọ́n fẹ́ kí wọ́n fún wọn lówó 50 million, wọ́n sọ 10 million, wọ́n tún pa ẹjọ́ afẹ́rẹ́ eléyìí o. Nǹkan tíjọba wí kọ́ yìí o, ìjọba ní ẹni tó bá wà láàrin ìlú tó bá ń ṣe lẹ́kẹ́ fún lẹ̀ irú tí ẹ ṣe yìí o, àfẹ́rú àwọn èèyàn báyìí ń bí o, kò sọ̀rọ̀ burúkú.
Alhaji Hamza.
Yes sir.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ burúkú.
Sẹ́rí question, ẹ máa gbọ́ o, question tí mò ń bi Saguru kọ́ ni Saguru ń dá mi lóhùn yẹn o.
Ẹ wá jẹ́ bàbá, ẹ ó dà pé mi máa clear ọ̀rọ̀ yẹn. Bàbá, bàbá,
Nígbà tó kú
bàbá, bàbá.
Báwo lẹ ṣe ń gbẹ ọ̀rọ̀ ẹ̀sìn ni ẹ o.
Bàbá.
Ẹ̀sìn ẹ̀ ní nígbàgbọ́ sínú òtítọ́.
Hello sir.
Pé wẹ́ ó ṣe lè
Ẹ ló mo wà ń bẹ̀, mo wà lórí ìlà, mo wà ń bẹ̀.
Olórúkọ Màrájì ọmọ ọlọ́mọ bọ̀.
Bàbá, bàbá, ṣe rí ẹjọ́ gbogbo ẹ̀yin èèyàn, yàtọ̀ fún kọ́là tó wà lórí ìlà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká gbìyànjú tá a bá fẹ́ béèrè lọ́wọ́ Satguru Maharaji, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yàtọ̀ fún ẹni tó wà lórí kọ́ lọ́wọ́lọ́wọ́ ń sìn, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ olóyè Sunday Igboho sílẹ̀. Etí rẹ̀ gò mọ já ní àjájù níbi tó wà. Yàtọ̀ fún ẹni tó wà mi ò bẹ́ẹ̀ ṣe béèrè yẹn, ó dáa o, but mi ń fẹ́ kí gbogbo ìbéèrè máa dá lórí kíní kan Sunday Igboho, kíní kan Sunday Igboho, kíní kan Sunday Igboho. Ẹni ẹlẹ́ni wà níbi tó wà, ọ̀nà bó ṣe máa nísinmi, gbogbo yẹn ń gbàdúrà. Ṣùgbọ́n kíní kan tí bàbá yìí sọ lẹ́ẹ̀kan tí mo rí dìmú nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ ni pé ẹ̀gbọ́n tó pè wá láti Ivory Coast, wọ́n náà fẹ́ jẹ́wọ́ Satguru Maharaji. Maharaji sọ pé kó tó lè jẹ́wọ́ tèmi, ó pè Maharaji. Àwọn dẹ̀ láwọn ò lè pè Maharaji. Ṣẹ́gẹ́ tọ̀rọ̀ yẹn? So olóyè Sunday Igboho lè pàdé Satguru Maharaji, ìyẹn ò mí pé bóyá wọ́n gbà fún Maharaji. Ṣe ti get point? Bàbá yìí ti clear ọ̀rọ̀ yẹn dáadáa. Bàbá yìí sọ̀rọ̀ tó dẹ̀ ti yé mi. Wọ́n ní ìwọ tó fẹ́ jẹun pẹ̀lú Satguru Maharaji, ó máa máa pe Ọlọ́run Maharaji. Bàbá, ṣé mo gbà á?
Correct.
Ṣé ẹ̀yin ìṣẹ́ rí nǹkan mo get bàbá yìí pa? Ṣé ẹ rí pé bàbá ti clear ọ̀rọ̀ yẹn?
Alhaji Hamza.
Yes sir.
Ẹ wá jẹ́ kí n béèrè, inú mi dùn pẹ̀lú bàbá yẹn, ẹ wá jẹ́ kí n tún béèrè question kan lọ́wọ́ wọn. Nínú ọ̀rọ̀ tí Màrájì sọ nísìnyí, wọ́n ní Ọlọ́run Màrájì, which means Saguru náà ń rìfà sẹ́nìkan, talẹ́ nìyẹn?
Bàbá Satguru Maharaji ti sọ, Satguru Maharaji ti dáhùn, wọ́n làwọn gbà pé Ọlọ́run ń bẹ, àwọn dẹ̀ ní àkọ́bí Ọlọ́run yẹn. Àbí bàbá, ṣé mo gbà á?
Wà ní tí mo sọ sí ni pé ọmọ Ọlọ́run á nínú Bíbélì, Jésù ló béèrè lọ́wọ́, ó ní they created man in God's image and in his true likeness. So omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Tí o bá ti dé company, tí o bá ti rí managing director fún chairman ni, irú ọ̀rọ̀ Sunday Igboho yìí, nǹkan kékeré ni. Tiwa ní pé ó yẹ ká fetí sílẹ̀. Ah, bàbá yìí ní ó ní kó pè ń bíkíbi yóò dáyàn lóhùn. Ẹ̀mí Ọlọ́run ló dé yìí, kò ní ìdọ̀ ariwo mọ́, èèyàn wá wá yàrá.
Afa, afa, etí bàbá ń sọ ni pé ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí èmi náà ṣe máa ń gbọ́ ọ̀rọ̀ Satguru Maharaji, nǹkan tí mo máa ń gbọ́ ọ̀rọ̀ ṣe ẹ̀dẹ́ gbangba tá a ṣe òkun ọ̀rọ̀ yẹn lójú báyìí ni èmi náà máa ń gbọ́ tẹ́lẹ̀ pé Satguru Maharaji máa ń sọ pé àwọn ni Ọlọ́run, ṣùgbọ́n nínú tí bàbá yìí sọ ń sìn, wọn pera wọn lọ́lọ́run o, wọ́n láwọn làkọ́bí Ọlọ́run. Bàbá, àbí ṣé bẹ́ẹ̀ ni sà?
Correct wa.
Náà fi sọ pé gbogbo àwọn òjíṣẹ́ yẹn, àwọn jù wọ́n lọ dáa, bá làwọn jẹ́ fún wọn, ṣùgbọ́n wọn àbá Ọlọ́run du Ọlọ́run rẹ̀.
Alhaji Hamza.
Yes sir.
Ó tún kú question kẹtẹ́ bá ń bi Saguru.
Ọrùn ti ń wọ̀ mí o.
Ẹ dákun.
Orí ń ta ìní gan, mo kàn mú mọ́ra ni.
Ṣé ẹ bá mi bi Saguru pé ní Ọlọ́run wọn yẹn, Ọlọ́run tó jẹ́ daddy wọn.
Ok.
Ṣé Ọlọ́run yẹn, sọlọ́run yẹn ti kú ni àbọ̀lọ́run yẹn wà tó jẹ́ bàbá wọn?
Ìbéèrè tó dáa ni, ṣùgbọ́n lẹ́yìn ilé ẹ má béèrè mi mọ́ o.
Ẹ nítorí pé gbogbo afọ́jú ni wá.
Bàbá.
Mo sì tún lẹ́yìn ọ̀kẹ́ tí mo fẹ́ béèrè sí i.
Afọ́jú ni wá,
Ah, ìgbà yín o, ó ti tó o. Ah, ẹ̀yin nìkan ìbéèrè mẹ́rin.
Gbogbo wa tá a wà ní Áfíríkà.
Ok, ṣé bàbá wọn ti kú ni àbí bàbá wọn bẹ?
Ó yá, bàbá àbí Maraji.
Gbogbo àwọn Áfíríkà, wọ́n ti sọ wá di nǹkan míì, là ń lọ káàkiri pé ah, kí ló ṣẹlẹ̀ tó ń wá lẹ́rù yìí? Eléyìí lọ, ó di archaeologist, eléyìí di politician, eléyìí di chemist. Èmi wá mú ìmọ́lẹ̀ wọlé. Ẹ wá ní báwo ló ṣe jẹ́? Kò mọ́gbọ́n wá, ẹ dánwò ni.
Bàbá.
Ẹ dánwò ni.
Bàbá.
Ìyẹn ló fi hàn pé nínú ẹ̀mí tí ọmọ yín bá ti di gómìnà, ṣé ẹ máa pè é ní kíní ní ẹ̀ṣẹ̀
Alhaji Hamza, ẹ béèrè lọ́wọ́ bàbá.
Mo máa béèrè.
Ṣé daddy wọn ti
Bàbá, wọ́n ní.
QH, QH, QH Radio.
Bàbá, wọ́n ní báwo ni ọ̀rọ̀ títọ́ Ọlọ́run fúnra rẹ̀ tó rán yín iṣẹ́? Wọ́n pé Ọlọ́run rán yín iṣẹ́ yẹn, wọ́n ní sọ́lọ́run yẹn sì wà láàyè àbó ti kú, àbí bó ló wà? Ẹ jẹ́ ti ẹ̀kọ́ tì í kẹ́ ẹ má bàa béèrè béèrè mi mọ́. Ah, ìbéèrè yìí ti ń pọ̀ ju, ẹ̀yin nìkan ìbéèrè mẹ́rin.
Mo ti sọ lẹ́ẹ̀kan pé bàbá tó bí wa ní ara báyìí, 67 ló kú, 1967.
Ọlọ́run náà tiẹ̀ béèrè, Ọlọ́run nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí, ẹni tí ó di pé kí ni mo fi ṣe atọ́nà kí n tó wọlé, Sri Prem Rawat, ó sì bẹ̀ láyé, University of Pennsylvania.
Hello ma.
July 17, 1976 ló sọ nínú lẹ́tà
Hello.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ o, à ń wò yìí ni o. A fẹ́ bá bàbá Màrájì sọ̀rọ̀, a fẹ́ bá Saguru Màrájì sọ̀rọ̀ ni o.
Ẹ má bú Màrájì o.
Ah, èmi ò jẹ́ bú bàbá Màrájì yìí. Tèmi ní pé ó kù káwa náà máa já fúláwà ni, ká máa bá fúláwà sọ̀rọ̀. Ṣèbí fúláwà náà ń bá sọ̀rọ̀, àwa náà máa já fúláwà, a máa bá fúláwà sọ̀rọ̀ ni. Mi lè bú bàbá Màrájì òbí kọ́ bàbá Màrájì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi. Ṣé ẹ̀ ń gbọ́ mi, ọ̀nkú?
Ok, mo gbádùn yín bàbá, ẹ já gbọ́ wọn sà. Màrájì àbí àti ìmọ̀tà bá pé báyìí.
Ṣé rí bàbá Màrájì?
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana. Tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
QH, QH, QH Radio.
Ló mọ ohun tí àwọn gbàgbọ́ táwọn gbójúlé. Bàbá Màrájì ti wà tipẹ́tipẹ́ tèmi ti mọ̀ wọ́n. Ṣé ti understand?
Ntí ẹ mo fẹ́ correct bàbá.
Èmi máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn.
Bàbá, wọ́n ń bá yín sọ̀rọ̀ sà, ẹ já gbọ́ wọn.
Hello.
Ó yá, bàbá ti ń gbọ́ yín báyìí, ó yá.
Èmi máa ń sọ̀rọ̀ kan, kéèyàn má máa discriminate ẹ̀sìn, ẹ lè máa discriminate. Bàbá Màrájì ti wà tipẹ́ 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 tipẹ́, àwọn èèyàn dẹ̀ ń follow wọn. Àwọn tó dẹ̀ ń follow wọn, wọ́n mọ ohun tí àwọn rí lọ́dọ̀ bàbá Màrájì. Bàbá yìí sọ òótọ́, ó ní jẹun àgbà ló wà lọ́dọ̀ àwọn pásítọ̀, àwọn àfà.
Ṣẹ́rí ká máa kóra lọ báwọn àfa àwọn pásítọ̀, èyí ò lè láṣọ méjì, owó tó bá yẹ kẹ́ fi jẹun náà lọ́ máa gbà lọ́wọ́ yìí. Àwọn ọdún mi dẹ́pọ̀ tó ń tẹ̀lé bàbá Màrájì, ebi ò pa wọ́n rí, ìyà ò dẹ̀ jẹ wọ́n. Èmi ò tẹ̀lé wọn o, but I know a lot of people that followed Màrájì. Èmi ò tẹ̀lé wọn. Èmi nǹkan tó ń gbénu tèmi ju tó ń gbénu ọmọ èèyàn lọ, torí pé èmi lọ bá pásítọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi, torí dìmọ̀ tẹ́ bá lọ bá wọn, ìṣòro náà ní kú òun bẹ̀. Èmi ò fẹ́ káwọn èèyàn bú bàbá yìí.
Wọ́n tiẹ̀ wá bú wọn, àwọn èèyàn tiẹ̀ wá try, wọ́n bú wọn.
Ẹ káwọn èèyàn má máa béèrè silly question lọ́wọ́ bàbá Màrájì, kó fi bàbá sílẹ̀.
Bàbá
Èmi ò dẹ̀ káṣẹ́ gbogbo, èmi ò dẹ̀ gbéyàn tó sọ̀rọ̀ wọn láì dá níjọ́ tèmi ti mú níjọ́ tèmi. Èmi ò worship wọn, mi ò lọ bá wọn bọ̀. Màrájì, Ọlọ́run náà ni Màrájì. Yes, Ọlọ́run náà ni Màrájì. Ó kàn ní bóníkálukú ṣe ń pè sí ẹ̀yìn. Bàbá yìí sọ òótọ́. Yes, bàbá yìí sọ òótọ́. Ṣe rí gẹ́gẹ́ bí nǹkan tí yóò bí bàbá yìí sọ lóyìnbó lèmi ti ń pè wọ́n, brainwash wa ni àwọn òyìnbó brainwash wa ni nílùú yìí. Church of England, tẹ bá dé Church of England, wọn ò ẹ wò kò ṣe yíyíyíyí tẹ ẹ wò, 1 hour náà fi ń ṣe ẹ̀sìn. Oníkálukú máa ṣẹ̀sìn jáde nínú ṣọ́ọ̀ṣì ni. Gbogbo Church of England ń sìn, wọ́n ti sọ di company, wọ́n ti sọ di ṣọ́ọ̀ṣì, wọ́n ti sọ di school. Kí n sọ tọrọ, tẹ bá dé ìlú yìí, àwọn ṣọ́ọ̀ṣì Nàìjíríà ló kú lu ìtọ́ fi ń brainwash àwọn èèyàn. COVID-19 ló tú àṣírí gbogbo àwọn pásítọ̀ àti gbogbo everybody.
Ó di gẹ̀gẹ́.
Jẹ́ ká mọ̀ pé kò síbi tá à ti lè gbàdúrà. COVID-19 ló jẹ́ ká mọ̀ pé gbogbo wa náà la ní àṣẹlẹ̀ ni. Kí ló dé? Ẹ jọ̀ọ́, tẹ́ bá máa pe bàbá Màrájì, talk to Sir Màrájì with respect.
Ah, ó parí.
Ẹ má máa béèrè sí lọ́wọ́
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run fi dáná tí gbogbo wa bá kú, ilẹ̀ là ń lọ. Kò sí máṣọ̀ kankan téèyàn kankan lọ lọ́rùn. Gbogbo wa máa di yẹ̀pẹ̀ ní ilẹ̀ ní gbogbo wa ń lọ. Ṣẹgbọ́n kẹ́hìn máa sọ pé ṣe believe pé máa kú, ṣe believe pọ̀ ọ̀run wà tí lẹ́yìn òfurufú, òfurufú ló tún kù. Ẹ̀yin náà fi plane kẹ́ fi ṣe àpèjúwe. Tẹ́ bá wọ plane, tẹ́ bá travel, tẹ́ bá tún wọlé nínú plane, òfurufú lẹ tún máa rí. Lẹ́yìn òfurufú, òfurufú ló kù. Ṣé ẹ fẹ́ di alien ni? Àwọn alien ló ní wọ́n ń já lọ sọ́run àbí kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká wéèkì ká kí gbogbo wa ká sọjí, ká gbàṣẹ ṣe wa. Ẹ máa sọ pé wọn kò gbọ́n kò ṣe dandan kí wọn lọ síbi ògùnkùn, kó lọ síbi Ọ̀ṣun. Ó jẹ́ ká gba ìṣẹ̀ṣe. Èmi náà wò yìí, èèyàn ò lè fẹ̀sìn brainwash mi. Torí ẹ̀ mo ṣe gbé Fatima sáàrin, mo wá gbé Títílayọ̀ síwájú.
Ok, Fatima wà láàrin, Títílayọ̀ níwájú.
Títílayọ̀, torí Títílayọ̀ náà kọ́kọ́ sọ nígbà tó.
Kí ló wà ní kọ́yìn? Kí lẹ fi kọ́yìn rẹ̀ àti mi?
Nǹkan tó fi kẹ́yìn ẹ̀ lórúkọ bàbá.
Orúkọ bàbá, orúkọ bàbá adáfún yín.
Tó jẹ́ orúkọ àbáláyé, òun ni mo fi kẹ́yìn.
Àwọn yẹn pàtẹ́wọ́ fún Kọ́là, wọ́n ní Kọ́là gbayì, Kọ́là gbayì.
Tí má sọ yẹn pé jọ Fatima lórúkọ mi, wọ́n tún wá bí lè pe, "Where are you from?" Màá ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ pé I'm from so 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 country, because Fatima ó túmọ̀ ẹ pé o lè jẹ́ Indian, o lè jẹ́ Paki, o lè jẹ́ anywhere, but tó bá fi orúkọ tó sọ ẹ, orúkọ ìgbẹ́ wọn á mọ̀ ẹ pé definitely you are Yorùbá, you are Nigeria.
Àti Fatima.
Ẹ jẹ́ ká gbé jẹ́sà.
Ẹ ṣe gan ni o.
Títílayọ̀, ẹ pè mí Títílayọ̀, Títílayọ̀.
Àǹtí Títílayọ̀ Fatima, Títílayọ̀ Fatima.
Yes.
Ó di gẹ́gẹ́, ẹ ṣeun.
Again, èmi tí wọ́n fẹ́ bàbá, èmi wọ́n fẹ́ bá sa Màrájì sọ̀rọ̀ o. Ṣe rí bàtàrà Màrájì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, torí wọ́n ní ìgbàgbọ́yàn náà ni yóò mú yàn ní ọkọ̀ dúró. Ṣe ti understand? Ìgbàgbọ́yàn náà ni tí bàbá Màrájì bá sọ pé èèyàn òun jẹ́ Jésù àbáwọn jọ lọ, èmi believe wọn, torí pé èèyàn náà ni Jésù, ẹni tó gbọ́n ni Jésù. I can't lie to you because èèyàn ni wọ́n, èèyàn náà ní gbogbo wa. Bẹ́ẹ̀ ni ẹlẹ́dàá wa ni mo mọ̀ pé nǹkan tí wọ́n dá mọ́ wa, òun náà ni ẹlẹ́dàá wo orí wa, àjíkẹ́ àpèsè ọ̀la. I can't tell you the truth. Yeah, ẹ má jẹ́ ká máa tanra wa. Tèmi ní pé bàbá Màrájì, gbogbo nǹkan tẹ́ bá máa ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé tí wọ́n bá pè àwọn agitator tó mú sí kinní Àbújá, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa fi agbára tẹ́ máa fi gbà wọ́n sílẹ̀, òun tán máa kú òbẹ̀ kí olóyè Sunday Igboho bàbá wa kó dẹ̀ wà peaceful, kí a dẹ̀ gba Yorùbá nation. Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn o. I believe you, bàbá Màrájì o.
Àǹtí Títí Fatima.
Yes.
Ẹ ṣe gan-an ni mà o, àǹtí Títí Fatima. Ṣàngó ṣe kí ni? Ṣàngó ṣe kí ni?
Kí lẹ wí?
Àǹtí Títí Fatima, bàbá bá yín sọ̀rọ̀, ẹ fẹ́ bá Títí sọ̀rọ̀.
Mo fẹ́ yẹ bá mi sọ̀rọ̀ bàbá, ẹ bá mi sọ̀rọ̀, kówó wọlé káwọn ọmọ mi tán sí.
A Tuntun àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀jọ̀ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
QH, QH, QH Radio.
Kó fẹ́ yàwó.
Wọ́n máa da fún mi bí tí mo wà yìí.
Ó di gẹ̀gẹ́.
Wọ́n máa da fún mi. Ọkọ mi náà tàbí bí ká lówó, ká nígbò, ká lálàáfíà, ká lẹ́nu gígùn.
Ẹ bá ti alówó náà, ẹ bá ti lówó màrájì, ìdá 10 kẹ́ kó ìdá 10 wá ní o. Ṣe rí òótọ́ ọ̀rọ̀ tó wà níbi ọ̀rọ̀ tí àǹtí Títí Fatima sọ ni pé
Títí Láyọ̀.
Wọ́n ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn.
Títí Láyọ̀ ní orúkọ wọn, kì í ṣe Fatima. Ẹ má jẹ́ kó rí ọ̀fẹ́ nìkan lọ sí Saudi again. Títí Láyọ̀ ní sọ́dọ̀ wọn tó sì tọwọ́ nípa lọ sọ́dọ̀ wọn.
Babaláwo ò fọwọ́ sí kí orí ọ̀fẹ́ lọ sí Saudi. Wọ́n ní Títí, orúkọ Yorùbá ní Títí Láyọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ wa máa wo Ẹ̀dẹ̀ wa máa wo nǹkan o.
Tó gbọ́dọ̀ máa jẹ́.
Àwọn nǹkan bíi méjì sí mẹ́ta kan bẹ̀tọ̀ ìkáwá yẹn ṣàkíyèsí. Satguru Maharaji rèé. Bàbá, èmi ṣe ń fojú kókè àná, mo fojú kàn wọ́n náà lórí fídíò kọ̀ lánàá pẹ̀lú lẹ́nìí, ó di méjì. Mi mọ Satguru Maharaji, gbogbo wa náà lájọ ń gbọ́ wọn, ṣùgbọ́n ẹ̀kọ́ kan wà tó yẹ kí àwọn pásítọ̀ àti àwọn àáfàá tó ń ṣe tí ò dáa, àwọn pásítọ̀ pẹ̀lú àwọn àáfàá tó ń ṣe nǹkan tí ò dáa, ẹ̀kọ́ kan ń bẹ tó yẹ káwọn èèyàn kọ́ lára bàbá yìí. Ọ̀rọ̀ bóyá Ọlọ́run Màrájì àbó gbà fún Màrájì, ìwọ tó bá gbà fún Màrájì lè gbà fún Màrájì, mi ní kó má gbà fún Màrájì, bọ̀tara tèmi ni mò ń sọ. Ẹ̀kọ́ tí ó yẹ káwọn pásítọ̀ àtàwọn àáfàá tó ń ṣe nǹkan tí ò dáa kọ́ lára bàbá yìí ni pé tí bàbá yìí bá jẹ́ ẹni tó ń lu jìbìtì, wọ́n á ti máa wá kiri tipẹ́. Tó bá jẹ́ ẹni tó ń gbá àwọn èèyàn, tó ń forúkọ, tó ń gbá àwọn èèyàn, tó ń lù wọ́n jìbìtì, ṣé tó tètè láyé social media, wọ́n á ti máa pa àti ẹ̀wà rẹ̀ nìkan kó tiẹ̀ bínú jáde níjọ́ kan pé bàbá yìí lù wọ́n jìbìtì, àbúgbowó lọ́wọ́ òun, àbúgbà òun níbì kan. Nítorí ìdí eléyìí, àǹtí Títílayọ̀ Fatima, àbí bàbá ní ká sọ pé Títílayọ̀ nìkan, ẹni pé wọ́n sọ̀rọ̀ wọn faraya, ṣùgbọ́n èèyàn sọ pé ẹlòmíín náà tó lè pé o wọ́n sọ̀rọ̀ wọn faraya pé a kàn ń wo bàbá pé tí bàbá ń sọ ó lè dàbí comedy lójú ẹlòmíì. Ẹlòmíì àkàrò pé bàbá yìí ó ti mékì dé mi lẹ́ni, wọ́n ti mú mi rẹ́rìn, but àìmọye àáfàá tá a mọ̀ tàbí pásítọ̀ tí ó jẹ́ pé Jésù àtànàbì náà gbà, ṣùgbọ́n tó jẹ́ pé ìwà tó wà lọ́wọ́ wọn àbí nǹkan tó ń ṣe lábẹ́nú gan, bàbá yìí ò lè ṣe. Ẹlòmíì wà tó jẹ́ pé pásítọ̀ ni, àáfàá ni. Bàbá yìí, nǹkan tó ń ṣe ní kọ̀rọ̀ tí pásítọ̀ mi burú jù bẹ́ẹ̀ lọ, tààfàá mi burú jù bẹ́ẹ̀ lọ. Nítorí délé yìí, tí wọn náà bá ní béèrè, ẹ̀rí pé nǹkan tí mò ń sọ ni pé ah, ó dàbí pé tó nídìí owó màá tó ti pè padà. Hello, hello.
Hello sir, ẹ kálẹ́.
Call méjì ló fẹ́ wọlé bọ̀, mo rí pé ẹ ti pè lẹ́ẹ̀kan pé ẹ nídìí owó màrájì, bọ́yẹ̀ ti ronúpìwàdà bí.
No, sẹ́rí ìgbà tí àwa wà kékeré, tí a wà ní Nàìjíríà, àwọn èèyàn máa ń kọrin lóríṣìí wípé ó mú Guru Maharaji tó pèrè ẹ̀ lọ́lọ́run ṣe kankan. But nísìnyí tí mo wá gbọ́ dáadáa sí wípé àwọn èèyàn kan tó gbẹ̀sẹ̀ látara bàbá yìí.
Mo bọ̀, ẹ tọrọ yẹn sọ sà.
Mo rí wípé Ǹgbà táwa náà wà, ok, ǹgbà táwa náà wà ń gbà kéke, wọ́n máa sọ wípé ó mú Guru Maharaji tí ń pèrè ẹ̀ lọ́lọ́run, tí ń pèrè ẹ̀ lọ́lọ́run ṣe kankan báwọn.
Ẹ tọrọ yẹn sọ, ẹ tọrọ yẹn sọ.
But nísìnyí látọ̀dọ̀ yín tí mo wá Ọ̀dọ̀ yín nìsín tí wípé wọ́n láwọn ni àkọ́bí Ọlọ́run.
Bàbá ò pera wọn lọ́lọ́run o, Màrájì ò pera wọn lọ́lọ́run o.
Àwọn òpè láti bí ọdún ẹ̀yẹn wò, láti bí nǹkan bí over 30 years nísìn tí ń bẹ lọ́kàn tèmi títí dòní, tó wá jẹ́ pé wá clear sí gbogbo èèyàn.
Bó lọ̀rọ̀ owó, báwo lọ̀rọ̀ owó Màrájì tẹ́yìn?
Nísìn.
Owó Màrájì ńkọ́?
Ṣe lọ́rọ̀ owó Màrájì, ẹ jẹ́ kí agbẹ́yẹn sẹ́gbẹ́ kan náà.
Ẹ fowó mọ́.
Ṣùgbọ́n gbà ní ìfẹ́ ẹjẹ́ àgbẹ̀sẹ̀gbẹ̀ kan, ń ò fowó parí sí, ń ò fowó. Ń ò fowó mọ́.
Ẹ fowó. Ó dáa, mo ti gbọ́. A máa fún sọ̀rọ̀ kẹ́lẹ́ lówó yẹn.
Ọkàn wa ti easy nísìn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún wa yẹn, ó sì yọ à ń gbọ́ yín so. Ẹ ṣé sà, kò ní bàjẹ́.
Ok tó Bàbá Satguru Maraji, àbí ntí ẹ̀ mọ́ tá Ntí ẹ̀ mọ́ tá a fẹ́ báyà, ṣé Maraji nìkan lẹ́ni kí n máa pè, àbí ká fi Satguru Maraji sí?
Èmi Ọlọ́run ti wọlé. Méjèèjì ṣiṣẹ́ yìí.
Méjèèjì ni, ok.
Ṣàgúrú ṣiṣẹ́. Ọ̀rẹ́ wa tó ní òun ti gbà ń sìn, ẹ sọ fún wọn yín pé kọ́jọ kó má gbàgbé, kó bá fẹ́ sùn, tó bá jẹ́ kọ́ ọmọ iléèwé nù wọ́n ní Màrájì wá kọ́ mi bọ́n ṣe ń ṣe aeroplane, wọ́n kọ́ wọn.
Ah, bàbá, ṣé lè yẹ wá ṣe, bàbá ẹ Maraji, ṣé lè yẹ ò ṣe kọjá àyè báyìí téèyàn bá lọ pè é pé ó fẹ́ ṣe bá ṣe ṣe aeroplane?
Ọmọ ẹlòmíì wà tó pé ọkọ̀ ẹ̀ wà lọ́dọ̀ ẹni ní, àmọ́ pẹ̀lú ìbínú ní ògùn wọlé. Ẹ wo odò bó àwọn odò ṣe ń kó ìdọ̀tí wọnú òkun, òkun ò lè bínú.
Ah, bàbá, tẹ́ ẹ bá wá ní káwọn èèyàn pè yín pé kẹ́ ẹ kọ́ wọn lẹ́rọ̀plane, tó bá ẹ lè rò pé wọ́n ní serious kan lọ serious lórí ẹ o.
Ẹ̀wọ̀n sí èmi kẹ̀.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀jọ̀ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana. Tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
QH, QH, QH Radio.
Ọmọ iye wọn ní Nàìjíríà bí àti wọ́n ṣe drone. Tẹ́ bá lọ sí àgbáyé, ní àgbáyé, àwọn òyìnbó mọ̀ pé Màrájì náà ní ẹni ní tí ó ní agbára láti ṣe gbogbo nǹkan nì.
Ẹ̀lú, ẹ̀ka alẹ́ o.
Ẹ kalẹ́ o.
Satguru Maraji ló wà lórí ètò pẹ̀lú wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana.
Ẹ kalẹ́ o.
Ó jàre, kí lẹ fẹ́ bá bàbá sọ àbí kí lẹ fẹ́ sọ fún ọ̀rọ̀ Satguru Maraji?
Ṣeun ló ń sọ̀rọ̀, ní nǹkan tí mo fẹ́ sọ.
Ah, wọ́n láwọn ní nǹkan táwọn fẹ́ sọ. Tó èèyàn mélòó ní ká fún láàyè sí o? Bàbá ti la ọ̀rọ̀. Bàbá, kí wàá ní ìmọ̀ràn tẹ́ ẹ ní fún gbogbo àwọn èèyàn, àbí kí n sọ pé gbogbo àwa ẹ̀dá tá a wà nílé ayé?
Ọ̀ràn kékeré ni pé kí wọ́n gba ìmọ̀ Màrájì. Tí wọ́n gba ìmọ̀ Màrájì, àlàáfíà wọlé, ara tuni, àìríjẹ àfòrá, pé ó ń lọ bí iṣẹ́ àrímọ́ gbogbo kíní ò ní máa ṣẹlẹ̀ mọ́, torí pé kíni tí mọ́lẹ̀ bá dé, òkùnkùn ayéra padà. Mo wá fẹ́ kí wọ́n gun ẹni tó bá fẹ́ gba ìmọ̀ Màrájì kó bẹ̀rẹ̀ lénìí, bí ò tiẹ̀ lè ṣe tiẹ̀, kó fi tẹlòmíì tó mọ̀ pé mo máa ní báyìí báyìí, ààrẹ ọ̀yá ọ̀ Màrájì, pé ọba ọmọ ọjà mọ tó lọ. Bàbá kan wà tó ń ṣiṣẹ́ ní báǹkì, ó wá ń jẹ owó lé, wọ́n ń jẹ owó lé ní bàbá ní wọ́n ń bilé ká kí ló bí báǹkì ló ń ṣe. Ó ní bẹ́ẹ̀ ni, láì mọ̀ yìí pé nǹkan mi nígbà tí bàbá yẹn wá bá mi, ó ní báyìí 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 ló ṣe ọmọdé ni. Mo ní kó gba tíráàkì Màrájì, ìwé kékeré kan tí àwòrán Màrájì ń bẹ lórí ẹ̀. Mo ní kó fún, kó sọ, bàbá yẹn ò mú fún. Bàbá yẹn ló wá lọ béèrè fún rẹ̀. Gbà tó béèrè ni Màrájì wá fi hàn bàbá yẹn pé ọmọkùnrin yẹn tó fi tí àfi ń jẹ ni pé ó lọ ṣẹ́yún ọba tí Ọlọ́run fẹ́ bí through family wọn.
So wọ́n mú lọ sínú ẹjọ́ nínú ẹ̀mí, bó ṣe dájọ́ fún pé yóò tòṣì títí láyé nu. Oríṣiríṣi ẹlòmíì ó sọ̀rọ̀ síyàn, ẹlòmíì ó májú mọ́yàn, ẹlòmíì wọn máa tó ń ṣẹlẹ̀. So ní tí mo lè sọ fún mi pé wọ́n lórúkọ Màrájì, ìrìn àwọlé dé. Wọ́n lórúkọ Màrájì, wọn ò ní tòṣì mọ́ láyé.
Hello, ẹ kálẹ́ o.
Bọ́rọ̀ ṣe jẹ́ ni.
Hello, ẹ kálẹ́ o.
Hello.
Ẹ kálẹ́ o.
Hello.
Ẹ kálẹ́, ti wọlé sórí ètò.
Yes, sir.
Ẹ sọ̀rọ̀ sókè màá ní àgbọ̀n tẹ̀ ń sọ.
Sọ̀rọ̀. Àlàbá ló ń sọ̀rọ̀, Àlàbá Dubai.
Àlàbá láti Dubai.
Ẹ́ẹ̀, ah, ilé owó.
Ah, Mr. Alaba ti lówó lọ. Hello. Ẹ gbọ́ Mr. Alaba, oh God, ìyá gbọ́dọ̀ mi wọlé. Hello. Hello. Hello.
Àjàní ẹ fẹ́ rajà ní ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music.
Tó Satguru Maharaji. Ẹ ti sọ pé kí n má fi bàbá sí mọ́ because ẹ mọ̀ pé bàbá ìyàfẹ́ ìgbẹ́ tó dàgbà, ẹ dẹ̀ ti ní kí n má fi bàbá sí mọ́, ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀.
Kábíyèsí o.
Hello.
Hello, sir.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sir o. Yes sir, láti Èkó ni o, lálákòókò.
Láti Alákùkọ lẹ́kọ̀ọ́.
Ètò sir o.
Yes ma.
Bẹ́ẹ̀ ni sir.
Kí lẹ fẹ́ bá Satguru Maharaji sọ?
Mo ti rẹ́rìí àárín tàkìtì níbí. Ihun tí mo kàn fẹ́, mo fẹ́ kí bàbá pé wọ́n kú àtàárọ̀, wọ́n kú gbogbo ọ̀rọ̀ tó ti bá wa sọ. Bọ́ kọ́kọ́ lèmi kàn fẹ́ ẹ béèrè sà. Ẹ Christian lèmi and mo dẹ̀ ihun tí mo gbàgbọ́ nínú ẹ̀ ni wípé Jésù ní òun nìkan lọ́nà òtítọ́ àti ìyè. Bọ́ bàbá ń sọ sí pé kò sí tí èèyàn bá là kọjá tó bá ṣàti porúkọ Guru Maharaji pé nǹkan yẹn máa kúrò ńbẹ̀. Jésù dẹ̀ lóun nìkan lọ́nà òtítọ́ àti ìyè. Báwo wá ni ifá tó fẹ́ wà convincing bákan, ifá tàtàrọ̀ mo ti fẹ́ mo kàn ń yí lẹ̀ pé because gbogbo ẹ̀ kàn funny sí mi, ó strange sí mi.
Ah, so
ẹ jọ̀ọ́, ẹ bá mi bi bàbá léèrè.
Ká bi wọ́n léèrè.
Ṣé Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè yẹn, ṣé kò rí òní?
Ok, tó bàbá.
Ó dẹ̀ ní gbogbo wa, ó tún ní ṣẹ̀rí, ó tún wá sọ̀rọ̀ kan tó bàbá sọ kankan pé ẹ̀ṣẹ̀ nìkan ló mú ikú ní question. Bàbá ní pé téèyàn bá dẹ́ṣẹ̀ nìkan ló máa kú, but gbogbo wa ó ní a ti kọ́ lẹ́ẹ̀kan pé a kan la máa kú, kò sí pé bóyá àkúdàáyá tàbí kankan.
Ẹ má wulẹ̀ rìn jìnnà, ẹ má wulẹ̀ rìn jìnnà. Ẹ pé bàbá ò lè gbọ́ wàásù tẹ ẹ ní wàásù tẹ ṣe, bàbá ò lè gbọ́ yẹn. Ẹ jẹ́ kí Satguru Maharaji dáhùn ìbéèrè yín gan.
Náà ìtọ́sẹ̀ ní
In fact, ṣẹ̀rí alẹ́ yìí ni mo rẹ́rìí jù láyé mi jù ní program yìí tí mo ti enjoy jù. Ẹ kú ètò, God bless you, sir.
Wọ́n ní before Adam was, before Abraham was, I was. Ìyẹn pé òun ni gọ́fúnà àsìkò ni dájú, òun nìkan ló ń ṣe irú iṣẹ́ ire ire ni ló fi sọ pé kí ni bàbá ti fún mi ní àṣẹ nílẹ̀ àti ayé àti ọ̀run. Nígbà tí ń bẹ láyé nù tó ṣe bá ka ìwé iná sọ pé ah, làmá làmá sabatani, I'm finished. Tí n bá lọ, ẹ̀mí mímọ́ ní sọ̀kalẹ̀. Àwọn kan ní ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ ní àsìkò tabernacle ẹ̀mí kan ní àwọn ń béèrè pé tó bá jẹ́ pé òun ni ọmọ bàbá tí bàbá fẹ́ràn jù, èwo ni pé ha, I am finished if I do not go now? Ẹ̀sìn ló kọ̀ yẹn, torí Ọlọ́run kò níyè méjì, ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ jẹ́. So lẹ́ni àwọn ẹni náà torí tí a bá wo níwèé Revelation, ó ní màá wá ní orúkọ mi, orúkọ tuntun náà tí wọ́n ń kọ orúkọ Jerusalem lórí kíni orí olúkúlùkù náà. Ẹ rí i pé ó dàbí ká wà ní oríta mẹ́rin, àmọ́ ibi tá a yà Àmọ́ àlàyé àrí Jésù, àrí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àrí Ádámù, níbo làwa ń lọ ìlú ẹgbàá mi ò níbo ni ẹnìkan wá yọ pé à ẹjọ ẹgbàá bíi àmì nì ẹni nì tí wọn bá dẹ̀ gbà torí bẹ́ẹ̀, nítorí pé ẹnìkan sọ owó owó, kí la máa fi lówó ní ẹ̀mí ni wọ́n ní tẹ́mi bá wà ìrètí ń bẹ, ẹ̀mí ló wà láfi ń ná owó ní. Ẹni wọ sí ṣọ́ọ̀ṣì tó ṣubú sóun lé ní ẹgbẹ́ mọ̀lájú wò ni Jésù gan lẹ́bi léèrè náà. Jésù yẹn náà ní Ifá, òun náà ní Ọ̀rúnmìlà, nǹkan dáadáa, gbogbo nǹkan àwọn ẹ̀mí Ọlọ́run nìkan ni wọ́n, àwọn nìkan là ń pínyà. Tamania mi ò fẹ́ gba eléyìí, ẹ kí leléyìí sọ, kí leléyìí wí, oúnjẹ ní bẹ́ẹ̀ léyìí, ó ní àkàlàbà kọ́ ni ọ́, gbòǹgbẹ ló ń gbé ọ ni, omi rèé, ó ní ṣé Ìbàdàn ni ọ ni, àbí wọ́n ní ẹni tó bá mọ mi yè kò ní mọ mi mí mọ́ rárá. Òjíṣẹ́ mi ti wọlé, ẹ̀mí mọ́ mi, tẹ́ bá wo ohun tó ń lọ ń ta màmá mi, tẹ́ bá béèrè lọ́wọ́ ẹlòmíì, gbogbo owó ọwọ́ ẹ̀ ó ti ta ilé bíi mẹ́ta mẹ́rin lórí kíni pé wọ́n gbà wọ́n létí nínú ẹ̀mí.
QH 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 Radio.
Orúkọ eléyìí ní arthritis ló ń ṣe, eléyìí ní kíní igbá olóòlò igbó kíní òkúrò ọjọ́ tó rí màrájì báyìí. Ọba rẹ̀ àṣẹ kíni ìyàwó kẹrin tí mẹnu lé ló wà ń di ẹ̀. Mẹ́fù ní kankan jẹ, mẹ́fù ní kankan mú. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó wà nínú àwọn òwe tá a kọ mọ́yá tàbá sẹ́ndì ẹ̀ rí. Áò tẹ bá dẹ̀ fẹ́ ẹ béèrè lórí Post Office Box 16471, Old Dùgbẹ̀, Ìbàdàn. I send the copy ẹ̀sìn tàbí email mi sgmj47@yahoo.com.
Sadhguru Maharaji, Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún.
Jésù dé.
Hello sir, hello sir.
Ìwọ ọmọ Peter, níbo ló sọ pé Ọlọ́run wá ìwọ tó kàwé?
Hello sir.
Nínú ìwé ẹ̀rí yẹn náà.
Hello sir, torí àwọn tó bá fẹ́ get àwọn ìwé yín yẹn, ẹ bá mi tún email address yín yẹn, ẹ bá mi tún sọ àwọn tó bá fẹ́ get ẹ̀.
Lórí Post Office Box 146 16471, Old Dùgbẹ̀, Ìbàdàn, kìlómítà 10, Ìbàdàn Lagos Express Road, Ìbàdàn, Ọ̀yọ́ State Capital, tàbí email sgmj47@yahoo.com. Bẹ́ẹ̀ni, tó bá dẹ̀ pé fóònù ní tí wọ́n fóònù wọ́n ṣẹlẹ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.